Ẹ ṣe ń tẹ́sí láyé o, ẹ jẹ́ àṣẹ ń tàṣe o. Gbogbo ń tó kù láyé ò tó nǹkan má ti parẹ́. Kó wá ó tètè di tí ó di kalẹ̀. Ọjọ́ eré ayé 1,000 tó ṣẹ́kù là ń lò lọ́wọ́ yìí. Dédé ń ta lónú 1,000 òun nìkan ni ọmọ inú 7,000 tí àwọn àfa onímímà tí wọ́n ní umuru dùnìyà kò ju 7,000 lọ. Àwọn kan takò lóòótọ́, àmọ́ àwọn tí wọ́n takò, bí ẹ bá ní àwọn tí wọ́n dákò 7,000 ọ̀lẹ́rìí, ẹ̀yin tá ẹ takò kílẹ̀ rí ẹ̀rí tí wọ́n mú wá náà ni wípé wàmá yudirika la'alla sa'ata qaribu àbí nǹkan ń bọ̀.
لعل الساعة تكون قريبا.
Takuna qariba ètò wọn wí náà nù. Ṣé ọ̀run ò ti wá mà fúnra rẹ wípé kọ̀díká náà ti qariba ntòkù tí ì tán, torí àwọn àmàràtù ẹ̀, àwọn àṣíràtù ẹ̀ ó ti wà ńlẹ̀. Àdìsẹ́ Hanas ọmọ Maliki, òun ló jẹ́ àmà wípé ọjọ́ orí ayé tí ayé ó lò tí ó fi parẹ́ kò ju ọjọ́ orí 7,000 years lọ. Àmọ́ òdiwọ̀n alkiyama ejù yín wọlé fáwọn àfa kí wọ́n bá yàn yín wọn ná tálkùránì ń wí pé fi yawmi kana mikidaru hamsina alifi zana ti àbí nǹkan.
50,000 سنة.
Mímá báwo kí n má sí àyà ké.
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم.
Dáná àfa.
سأل سائل بعذاب واقع للكافرين ليس له دافع.
Àwọn akẹ́bẹ̀ ní bèrè báwọn.
من الله ذي المعارج. تعرج الملائكة والروح إليه في يوم كان مقداره 50,000 سنة.
Ẹ̀ẹ́n má kéwú púpọ̀ mọ́. Fi yawmin, ọjọ́ kan tó jẹ́ pé kaná mi kí dàrú òǹkà òdiwọ̀n ọjọ́ náà ń bọ̀ bára mẹ́kìdáàrú ibi tí nǹkan ó dé dúró, hamsina alifi sanati, òun náà ní 50,000 years alikiyama nu. Mọ wá béèrè pẹ̀lú àyà yìí, ó adánlóhùn onímọ̀ náà ló pera rẹ̀. Ṣé 50,000 years náà ni alikiyama ó lò tá a tún dá ẹ̀dá mi wáyé ni àbí kí ni ti ń ṣẹlẹ̀? Kí mi kìdáàrú ọjọ́ alikiyama fi jẹ́ hamsina alifi sana? Mo jì í wọlé níbèrè.
حياكم الله.
Àmọ́ umuru ayé gan 7,000 ni. Ee ńgbà tí a rí hadisi Anas ọmọ Maliki tó wí bẹ́ẹ̀, táwọn kan ní hadisi yìí ni marfu', hadisun marfu'. Ok, àwárí hadisi kan tá nàmbà hama wí pé bu'istu ana wasa'a kahatay. Ànábì ni wọ́n gbé mi dìde, èmi àti ọjọ́ tí ayé ọ̀parẹ́ tálíkì àmọ́dé n ti bẹ̀rẹ̀ àníwá òjò báyìí náà lọ. Ó ti yí báwọn. Ọ wá ṣe ìṣára pẹ̀lú isba'ihi asababa wàlúwùsítà, àbí ẹ̀kọ́ yóò jìnnà kọ́ yìí ni asababa wàlúwùsítà. Ànábì ó fi ṣe ìṣára báyìí. Àwọn àfáà wa fi mímọ̀ jomi toro mọ̀ ńgbà náà. Àwọn kan ní sí ti ń wí ni wípé láàrin sababa àti wùsítà kọ̀sá nàbì kan tọ́ làwọn ní sọ ni àbí kí ni? Àwọn kan ní à èyí wọn kọ́ gbogbo wa ti mọ̀ tẹ́lẹ̀ bí ọ̀sán nàbì tọ́ làwọn. Èyí tí ń sọ ìka méjì tẹ́ ẹni tọ́ náà ni ìtumọ̀ ẹni wípé 2,000 years ló kù. Wọ́n ní tí ń sọ ńjọ́ náà nù pé gbé àwọn gbé wọn dé yìí o, ńjọ́ tí wọ́n gbé dìde gan, ọjọ́ bí ẹ̀sà rẹ̀ ńjọ́ wọ́n gbé dìde, ọjọ́ òun ló kù 2,000 years táyọ̀ parẹ́. Àti wá lo 1,400 and kí ni and 46 years. Ntọ́ bá sẹ́kù tí èpè 2,000 ntọ́kùtà yóò kó lẹ́nu. Farabalẹ̀ kọ́sìm, bọ́ ọba sì jàmíyàn èmi rẹ̀ ó ti lọ, kọ̀sẹ́ni tí ó sọ pé irọ́ nípa. Mélòó ló kù lẹ̀? Six kìíní kan ló kù. Five five kìíní kan. Ẹ̀ẹ́n bọ́ba ní àwọn jákèmọ̀ àwọn dé pẹ̀lú rọ́, ó lè rí mi já torí pé á ti yọ kúrò láyé. Etí mo kànú mo kà á ni òun mọ sọ ni ọ wá rí bẹ́ẹ̀ o, kọ̀ wá rí bẹ́ẹ̀ o, kò sẹ́ni ó lè sọ.
Ó ti yé, àmọ́ sáà lè sọ àbá lè sọ. Ọ̀dà káwá wo àdíìsì tí ń wí pé inna mina ashirati sáà, ànábì nínú àpẹẹrẹ tẹ́ fi mọ̀ pé alkiyama dé tán, an yataqaraba saman, ayé yọ ma fast, ọjọ́ ayé yọ ma sáré, yọ ma súnmọ́ra wọn, yọ ma súnmọ́ra. Ànábì ní wàtẹ̀kùnà azana kàṣáhà, tẹ̀kùnà azana kàṣáhà. Ànábì ní ọdún kan máa dàbí oṣù kan. Níjó lágbára Ramadana kan, Ramadana kan ló tó dé yìí, ọdún kan wà dà gẹ́gẹ́ bí oṣù kan. Ànábì ní ayé ọmọ fast. Wàyẹ̀kúnù ṣáharu kàljúmọ̀, oṣù kan máa dàbí ọ̀sẹ̀ kan. Bẹ́ẹ̀ bá kí jimá kan tán, gbàtà ìwò wá àwọn jùmọ̀ mi tún dé, wọn ni ah, jimá mi ti yàdé náà níjọ́ la kí jimá kan tán tí ìmáàmù Oǹdó ti ń ṣe útúbà, lẹ́nìkan dáa dúró pé kílẹ̀ ń wí àbíjọ ní nǹkan ni jimá mi ti yàdé náà, wọ́n ní jimá mi ti dé. Ànábì ní wàtẹ̀kùnà jùmọ̀ ẹ kàlíyàwó, jimá kan ó máa dà gẹ́gẹ́ bí ọjọ́ kan. Wàyẹ̀kúnù lìyàwó kàsáà, ọjọ́ kan ó máa wá dàbí wákàtí kan. Ẹ dákun torí Ọlọ́run, irú eléyìí ní wọ́n ń ṣẹlẹ̀ nísìnyí àbí ọ̀ṣẹlẹ̀? Ẹ̀hẹ́n, ètò ìmọ̀ pé 500 and kìíní kan lógún. Owó tó kùnú, mo dúpẹ́ ọ̀rọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Gbogbo èmi rẹ ní ìsìnkú sẹ́ni tí ó mọ ọjọ́ tí ayé ọ̀pá rẹ̀ gan tó yẹ pé bóyá sánmọ̀ ọjà ni o, bí ilẹ̀ òkè ni o, kò ní sojú wa àti lọ. Tọ́ba sì lọ fẹ́ lọ 100 ọdún láyé, ojú rẹ fẹ́ rí ibi náà nù, yóò sojú rẹ nù. Èyí wọn kan inú àsàràtù sáà, anábì nínú àsàràtù sáà òun ni an yatakallama al-hadidu. Àsàràtù sáà nù bàbá nígbà náà wípé àdìsí pé ayékujọ́ tí ó parẹ́ ọba lọ́gbà ọ̀dà an yatakallama al-hadidu, yàní yantiqu al-hadidu, irin yóò máa bá yín sọ̀rọ̀.
Hadid.
Wàyẹ kúrúbalbàáyìdù, ntó jìnnà yóò sùnmọ́ wa. Ayé bẹ̀ kọ́ ni wàyà hakumalẹ̀ àbídù, ẹrú ọmọ àlè nínú fámìlì yóò jẹ mẹ́gàjì, Ọmọ àlè yóò jẹ ìmáàmù, ọmọ àlè yóò máa pàṣẹ nínú ìlú.
Yóò máa jẹ mọ́.
Mẹ́tẹ̀ẹ̀ta yìí wá ń ṣẹlẹ̀ àbí ó ṣẹlẹ̀ nísìnyí? Alhadid òun lẹ gbé lọ́wọ́ yìí. Tẹ inú rédíò, ẹ máa gbọ́ rédíò nínú ilé rẹ, ó gbé téèpù kalẹ̀, ọ̀ ń gbọ́ rédíò, irin ní bá ọ sọ̀rọ̀. Wàyẹ kúrúbalẹ̀ bàáyì ntó jìnnà, ìlú èbó ń wò wá nísìnyí, ará ìlú èbó ó ṣe fídíò kọ̀ọ̀lù wa, ẹ̀ńtọ́ wà ní Paris, ẹ̀ńtọ́ wà ní Malaysia, ẹ̀ńtọ́ wà ní Indonesia, ẹ máa wá wúra yín, ọ máa wo yàrá rẹ̀, yọ máa wo yàrá rẹ̀. Ànábì ní njọ́ tí yóò bá ti dáyé, ntó kù láyé tí yẹ parẹ́ kùtùkùtù nǹkan má. Nígbà wo eléyìí ti wá dáyé sẹ́yìn náà ti máa yẹ pé ntó kù táyé parí ò tó nǹkan. Àmọ́ tọ́ba wáyé hakumọ̀lẹ̀ àbí ọmọ àlè ni ọmọ wa fọwọ́ lálẹ́ nùlù àbí inú mágàjì ilé, ọmọ obìnrin ọ̀jẹ̀ nínú ilé, àbí kí wọ́n gbé wa lọ́kọ mbẹ́, àbí kí wọ́n gbalé síbẹ̀, wọ́n wá dọ́mọ àlù, kí wọ́n dọ́mọ ànú ilé. Òun ní ọmọ wa bá wọn du mágàjì pé bàbá àwọn kẹfà lẹ́ni ọkọ jẹ mágàjì. Ńgbà gbogbo àwọn tí wọ́n jọ sáyé pẹ̀lú bàbá wọn ti kú tán.
Ọba àlẹ́ mọ̀ bómi ilé sùn.
Ọmọ àlè ọmọ wa ẹ́.
Àwọn tó jórí jìnnà ọmọ ilé mọ̀ bóyá olómi sùn nù lé.
Ń ra èyí wọ́n ti ẹ̀kẹ́ mi. Òun lọ́mọ tó ṣe tẹ́ tẹ́ẹ̀dì ilẹ̀ fún.
Hayyakumullah.
Àníyàn wọn jẹ mágàjì ilé.
Ayakumullah.
Njọ́ tó bá ti wá rí bẹ́ẹ̀, ànábì ni ẹ̀ máa retí àlùkìyàmà.
Sallallahu alaihi
Tó bá wá rí bẹ́ẹ̀, yàyú anáàdú tẹ̀ kú rabbakum wá sí méjì mọ́ fẹ́ ṣe.